Ọ̀ya. Ọ̀ya, ọ̀ya, ọ̀ya. Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwà yìí o. Ibẹ̀ la dé. Ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ẹ̀hẹ́n. Ọ̀ya.
Dáná sun.
Sọ sára ẹ̀ entrance ẹ̀.
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo lẹ̀?
Ẹ tán náà yẹn sí focus ní sọ́dà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn ò tó àmójúbà. So ó ṣe ó yẹ ń gbọ́rọ̀ ni àwọn panápaná náà sáré dé. Bọ̀ àmọ́ o, ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọlé sí tinú mi yẹn. Ok, ah, ẹ.
Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó ṣì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe rí pógún ti dé báyìí? Ṣe ẹ ti rí gbogbo ilé dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣe ẹ ti rí sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá mi ra kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gẹ́.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Oyún ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé wọ́n lọ síbi? Ok. Ok. Ẹ máa tọ́nà ẹ̀. Ah, kò tí. Ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀yá. Ọ̀yá, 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 ọ̀yá.
Ó tán flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì ń gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ẹ̀hẹ́n. Ọ̀yá. Tọ́ sára entrance ẹ̀.
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀yá, ọ̀yá, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn òótọ́ àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sí tinú mi ẹ. Ok, ah ẹ Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe kọ́ kó wa.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ rí pógún ti dé báyìí? Ṣé ẹ ti rí gbogbo ilé náà dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣé ẹ ti rí? Sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ṣẹlẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá mi ra kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gẹ́.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Oyún ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No.
Lọ sí ok. Ẹ máa tán náà. Ah, kò tí, ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire, ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya.
Ó tán flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ọ̀ya. Tọ́ sára entrance ẹ̀.
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn òótọ́ àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sitting room yẹn. Ok, ah ẹ Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí tó lè la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe, èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe, because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ rí pógún ti dé báyìí? Ṣé ẹ ti rí gbogbo ilé ló dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣé ẹ ti rí sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dining wọn àkọ́kọ́ ó ní.
Bá mi ra kí n lè rí.
Inú dining wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn again.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Onú ilé.
Gbóná.
Ṣé ẹ ti rí?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé lọ sí? Okay. Ẹ máa tán náà. Ah, kò tí. Okay.
Ṣé ẹ ti rí?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya. Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun tó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí? Ó sì gbóná. Ṣé ẹ ti rí? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ẹ̀hẹ́n. Ọ̀ya. Tọ́ sára entrance ẹ̀.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn òótọ́ àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sitting room yẹn. Ok, ah ẹ Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe ní post kó wa.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ rí pógún ti dé báyìí? Ṣé ẹ ti rí? Gbogbo ilé náà dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣé ẹ ti rí? Sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá mi rẹ̀ kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn again.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè.
Àwọn náà ló yọ àwọn ẹ̀gbọ́n.
Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí?
Onú ilé.
Ṣé ẹ ti rí?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé àlọ́ sí? Ok. Ẹ máa tán náà. Ah, kò tí. Ok.
Ṣé ẹ ti rí?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun.
Ọ̀yá. Ọ̀yá, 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 ọ̀yá.
Ó tan flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ọ̀yá. Tọ́ sára entrance
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀yá, ọ̀yá, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn òótọ́ àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sitting room yẹn. Ok, ah, ẹ hẹn. Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni. Inú ilé yẹn ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí tó lè laṣọ wá sí ibi báyìí nísinsìnyìnsìn, ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe because kó wa.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe rí pógún ti dé báyìí? Ṣe ẹ ti rí gbogbo ilé náà dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣe ẹ ti rí sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ṣẹlẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá a mú ìyá kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gẹ́.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Oyún ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé lọ sí okay. Okay. Ẹ máa tọ́nà ah kò tí okay.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya.
Ó tan flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nà kalẹ̀. Ẹ̀hẹ́n. Ọ̀ya. Tọ́ sára entrance ẹ̀.
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sọ́dà kí ah ẹ omi wà lẹ̀. Ẹ ah ẹ wo ìròyìn òótọ́ àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n.
Ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sitting room yẹn. Ok, ah, ẹ hẹn. Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni. Inú ilé yẹn ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe, èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe, because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe rí pógún ti dé báyìí? Ṣe ti rí gbogbo ilé dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣe ti rí sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá mi ra kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gẹ́.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Onú ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé àlọ́ sí? Ok. Ẹ máa tọ́nà ẹ̀. Ah, kò tí. Ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya.
Ó tán flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ẹ̀hẹ́n. Ọ̀ya. Tọ́ sára entrance ẹ̀.
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo.
Ìròyìn ò tó àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sitting room yẹn. Ok, ah, ẹ hẹn. Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe, because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe rí pógún ti dé báyìí? Ṣe ẹ ti rí gbogbo ilé náà dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣe ẹ ti rí sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dining wọn àkọ́kọ́ ó ní.
Bá mi rà kí n lè rí.
Inú dining wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gé.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Oyún ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé lọ sí ok. Ẹ máa tọ́nà ẹ̀, ah, kò tí ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya.
Ó tán flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwa yìí o.
Tọ́nà fóònù tó dínà kalẹ̀. Ọ̀ya. Sọ sára entrance
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn ò tó àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sí tinú mi ẹ. Ok, ah, ẹ hẹn. Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe, because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe rí pógún ti dé báyìí? Ṣe é ti rí gbogbo ilé dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣe é ti rí? Sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ṣẹlẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá a mú ìyá kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gẹ́.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Ó ní ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé àlọ́ sí? Ok. Ẹ máa tọ́nà ah, kò tí. Ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya.
Ó tán flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwà yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dáná sun ó láwà yìí o.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀. Ọ̀ya. Sọ sára entrance yẹn.
Ṣé ẹ ti rí i?
Ẹ ti rí bá.
Ọ̀yà, ọ̀yà, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn òótọ́ àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sitting room yẹn. Ok, ah ẹ hẹn. Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe, èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe, because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ rí pógún ti dé báyìí? Ṣé ẹ ti rí gbogbo ilé dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣé ẹ ti rí? Sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ṣẹlẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá mi rẹ̀ kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gẹ́.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Onú ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé lọ sí? Ok. Ẹ máa tọ́nà ẹ̀, ah, kò tí. Ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.
Ọ̀ya. Ọ̀ya, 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 ọ̀ya.
Ó tán flash.
Má worry.
Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun ó láwa yìí o. Ibẹ̀ la dé, ṣé ẹ ti rí i? Ó sì gbóná. Ṣé ẹ ti rí i?
Ilé olóyè Sunday Adéyẹmọ.
Tọ́nà fóònù tó lẹ́nu kalẹ̀.
Ìgbòho.
Ọ̀ya.
Wọ́n dáná sun.
Tọ́ sára entrance yẹn.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bá?
Ọ̀ya, ọ̀ya, go.
Wọlé, omi wà lẹ́ o.
Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀?
Ẹ tán náà yẹn sí focus mi sódà kí ẹ omi wà lẹ̀. Ẹ wo ìròyìn ò tó àmójúbà. So ọṣẹ oúnjẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀, àmọ́ ẹ ti jálé agbọ́n, ẹ ti jálé oyin, ó di dandan kí ẹ rí ìjà oyin. Eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọnú sí tinú mi ẹ. Ok, ah ẹ Ẹ tí ilẹ̀ bá mọ́ dáadáa, a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn, ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn. Ṣe ti rí? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyìnsìn. Ṣe ti rí? Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short short video kó bá a ṣe, because kó wá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ rí pógún ti dé báyìí? Ṣé ẹ ti rí gbogbo ilé dáná sun o.
Ẹ tọ́nà sí Òkè yẹn.
Ṣé ẹ ti rí? Sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí.
Ah. Hey.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o?
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú 3 tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ṣẹlẹ̀.
Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ.
Má fọ́ kó máa gbóná, ó máa gbóná.
Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní.
Bá a mú ìwà kí n lè rí.
Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí i?
Ẹ tọ́nà sókè yẹn gé.
Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ti pè fógun o, ṣé ẹ ti rí i?
Onú ilé.
Ṣé ẹ ti rí i?
Gbóná gan.
Ṣé ẹ ti rí o?
No. Ṣé lọ sí? Ok. Ẹ máa tọ́nà ẹ̀, ah, kò tí. Ok.
Ṣé ẹ ti rí i?
Ah, iná.
Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná.